الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وعلى آله وصحبه إلى يوم الدين. A dúpẹ́ ní ọ̀dọ̀ ọba mi Allah.
Alhamdulillah.
A kí Ọlọ́run ọba Allah.
Allah.
A yìn Ọlọ́run ọba Allah. A gbé títóbi fún ọba náà.
Allahu akbar.
Ọba Kàyàkàyà, alágbára lórí ohunkóhun, ọba àṣeyòówù, ọba tí ó dálé ayé, tí ń tò ètò ayé, tí kò sí ètò ayé tò látijọ́ títí ń tò ètò rẹ̀, kò sú rí, kò rẹ́ rí. A mà kí Ọlọ́run náà.
Allah.
A yìn, a gbé títóbi fún un.
Allahu akbar.
Ajẹ́rìí pọ̀kan ṣoṣo ní ọba mi Allah, kò lórogún, kò láfiwé, kò láfijọ. Nínú iṣẹ́ rẹ̀, òun náà nìkan ṣoṣo ni. Nínú àrà rẹ̀, òun náà nìkan ni. Òun náà ló yẹ ká sìn, tá a fi jẹ́ lẹ́sìn, tá a ní fi yẹ lẹ́sìn. Òun gan ni ó sì ṣàlàyé bá a ṣe sin òun fún wa. Ẹ̀dá ò ní mọ̀ débi pé kó dá wà lóhun nìkan ṣoṣo kó wá mọ bí ó ṣe sin lọ́hùn. Bó fẹ́ bọ́lọ́hun ọba tẹ̀ ti fi irúfẹ́ ìlèhámù bẹ́ẹ̀ ránṣẹ́ sí àwọn kan. Ṣùgbọ́n Ọlọ́run ò fi wálẹ̀, ó rán àwọn òjíṣẹ́ ránṣẹ́ sí wa, fi wá kan ẹni tó pinnu àwọn òjíṣẹ́, Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ẹni tọ́lọ́run rán sí gbogbo àgbáyé pátápátá léèyàn àtàlìjànú. Ó jíṣẹ́ Ọlọ́run, ó jẹ́ dópin. Ọlọ́run bá wa ṣe kẹ́ìgẹ̀ àti àlùbáríkà tó pọ̀ fún Ànábì wa Muhammad àtàwọn aráalé àtàwọn sàhábà rẹ̀.
Allahumma amina. Àmín. Àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti lé, a kíra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Àlàáfíà, ìdùnnú, oore àjẹmọ́tàn tí ọba mi Allah, ìyọ́nú rẹ̀ kó máa bẹ pẹ̀lẹ́ nìkọ̀ọ̀kan wa.
Allahumma amina.
A kíra wa pé a kú ìmọ̀ gbọ́rọ̀ tọlọ́hun. Kọlọ́hun ọba o, èyí tá à ń gbọ́ yìí, má jẹ́ ó jẹ́ balẹ̀jọ́ fún wa.
Amina.
Nítorí bá a ṣe ń gbọ́, wọ́n wà bí wa pé ṣé ńgbà tó gbọ́, ṣé o sì lò ó? Abẹ́ẹ̀ rí Ọlọ́run kó jẹ́ èsì ire là á fún.
Allahumma amina.
A tọrọ fún àwọn ẹni tí wọ́n jẹ́ onísábàbí iléeṣẹ́ yìí, àwọn ẹni tọ́lọ́run ọba fúnra ara rẹ̀ ló yàn àwọn lónísábàbí, àwọn bàbá wa Haji Abdulrazak Àríkọ́ṣe Saifuddin, a tọrọ fún wa pẹ̀lú bàbá wa bàbá Hikma, a tọrọ fún wa pẹ̀lú gbogbo àwọn ọmọ tó kù pátápátá. A tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba aláàánú, kó bá wa dúró tì í.
Allahumma amin.
Ọlọ́run kó bá wa pẹ̀lú yín.
Amina.
Ọlọ́run ló kọ́ yín máa ṣe nírúfẹ́ èyí fi ń ṣẹlẹ̀ láàárọ̀ àárọ̀ yìí. Èèyàn ti ń bi mí pé irúfẹ́ nǹkan báyìí wà, ibo la ti máa ń rí i láwọn tó jẹ́ àwọn ojú ojú ẹ̀sìn nílùú wa Benin. Ẹ rí, owó yín ò ní jọba o.
Amina.
Ìpọ́njú, wàhálà, ìdààmú kò ní bá yín o.
Àmín.
Ẹ̀yin gẹ́ ẹ̀ ní fọwọ́ ara yín wá.
Amina.
Ọlá pé méjì ọba mi Allah. Gbogbo ìta ń ṣe fún yín ládùúrà, Ọlọ́run jẹ́ ó gbà.
Àmín.
Àtọrọ fún bàbá wa Dr. Abdulrahim Shitu Sani tí wọ́n ń ṣètò Tí kinní fi lọ dáadáa bó ṣe lọ yìí, Ọlọ́run má fi nǹkan ṣe wọ́n fún wa.
Àmín.
Ọlọ́run bá wa dúró tì wọ́n, bá wa pẹ̀lú wọn.
Àmín.
Ọlá ìpè méjì ọba mi Allah. Ọlọ́run má dà làákàyè wọn rú.
Àmín.
Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bí, Ọlọ́run ò ní jẹ́ àrídàmú àníríwá aláwọ̀.
Allahumma àmín.
Yóò gbà láwọn tẹkinísì àti gbogbo àfa.
Àmín.
Àtọrọ fún gbogbo àwọn aṣíwájú ẹ̀sìn láwọn tó ti lọ, Ọlọ́run kó bá foríjì wọn.
Allahumma àmín.
Ọlọ́run kó bá dúró tì wọ́n, kó bá fi wọ́n lẹ̀. Gbogbo àwọn tó kù láyé, àlékún àlàáfíà, àlékún dùnnú, Ọlọ́run ọba bá wa ṣe é fún wọn. Ọlọ́run iṣẹ́ àdínì tẹ́ ń ṣe, Ọlọ́run ọba o, kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín. Àmín.
Kó jẹ́ káwọn ọmọ kí wọ́n tún ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ìsìláàmù, Ọlọ́run jẹ́ ó máa lókè nílùú wa Benin.
Àmín.
Ọlá ìpínlẹ̀ ọba mi Allah. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti ilé, ẹ̀rí inú oṣù tá a wà, ẹ̀rí orúkọ tí wọ́n ń sọ dẹ̀sán, ní tí mo ń dẹ̀sán yàn, ẹni tí mo ti fẹ́ dẹ̀sán, ẹni tí ó bá wù ní ó dẹ̀sán, ẹbí ó bá wù ẹ́ ò sáà ní dẹ̀sán, ìwọ máa lókè ni. Orúkọ púpọ̀ láti sọ àsìkò tá a wà yìí, àwọn nǹkan pípọ̀ pípọ̀ nísì máa ń ṣẹlẹ̀ lẹ́yìn tẹ́lòmíì fi ń ṣoríire, bẹ́ẹ̀ náà ni èyí tẹ́lòmíì fi ń ṣorí ibú tí ò ní padà ṣoríire mọ́. Àwọn àsìkò yìí náà ni, nítorí inú ìgbàgbọ́ àwa èèyàn, a máa ń ní a lo ọdún kan wá lọ, a fẹ́ bẹ̀rẹ̀ ọdún míì. Ọdún yìí yóò san wá sówó, yóò san wá síre, yóò san wá sálàáfíà. Kódà ẹlòmíì á lọ ṣe tutù nítorí pé ó fẹ́ kúrò nínú ọdún kan bọ́ sínú ọdún míì. Ẹlòmíì ayé ọdún po, ayé ọdún po. Báwo la ti máa ń yí ọdún po? Rí lóní bó ní kálukú ṣe máa ń yí ọdún rẹ̀ po. A fẹ́ bọ́ sínú ọdún tuntun míì, àdúrà máa wá pọ̀, ìrúbọ a máa wá pọ̀, sàárà a máa wá pọ̀, oníkálukú ó máa wá ṣe tí ó ṣe. Ẹlòmíì yóò wo ọdún tí ń bọ̀ tí ò tí ì dé, yóò wá wò ó ránṣẹ́ bínú rétroviseur ni, bínú àwọn tí wọ́n ti máa ń wò, bínú yẹ̀pẹ̀ ni, bínú ọ̀pẹ̀lẹ̀ náà ni, yóò wá wò ó ránṣẹ́ pé báwo lọdún tí ń bọ̀ yóò ṣe rí. Yóò wá bẹ̀rẹ̀ sí í ṣe tó yẹ kó ṣe. Táwọn ẹlòmíì wà bẹ́ẹ̀ láwọn nǹkan tí Ìsìláàmù ṣe léèwọ̀ fún wa tí àwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí í ṣe nísìn. Ẹlòmíì wọ́n sọ fún pé bó o bá ṣe kíní yìí ó, ọdún tí ń bọ̀ owó rẹ̀ ó lékún, ó dolówó, ó dọlọ́lá. Kí ló wá yẹ ká ṣe? Èyí tó jẹ́ ojúṣe tiwa ní ìkìlọ̀, ká kìlọ̀ fúnra wa. Ìkìlọ̀ sì rèé nínú Ìsìláàmù, ọ̀rọ̀ yẹn ní fún gbogbo wa. Bá a bá rẹ́ nìkan tí ń ṣe tí ọ̀dà, ó yẹ ká tají pé n tó ń ṣe yìí ọ̀dà, ọ̀nà tó ń gbà yìí kò dáa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadisi Tamimu Ad-Dari radiyallahu anhu, ó sọ fún wa wípé ad-dinu nasiha, ad-dinu nasiha, ad-dinu nasiha. Ha, ẹ̀sìn ẹlẹ́ǹṣẹ̀sìn, ṣẹ̀sìn ṣẹ̀sìn lóòótọ́? Ǹjẹ́ ẹ mọ̀ tí ń jẹ́ ẹ̀sìn? Ẹ̀sìn òun náà ní ká kìlọ̀ fúnra wa o. Ẹ̀sìn òun ní ká kìlọ̀ fúnra wa. Ẹ̀sìn òun ní ká kìlọ̀ fúnra wa. Ànábì wí lẹ́ẹ̀mẹ́ta.
Sallallahu alayhi wa sallam.
Bó o bá jẹ́ lẹ̀sìn lóòótọ́, o gbọ́dọ̀ kìlọ̀ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ tí ń lọ bí ìparun, tí ń lọ hùwà tí ò dáa, kìlọ̀ fún, sọ̀rọ̀ fún. Èyí náà ní tá à ń pè ní ẹ̀sìn. Tẹ̀mímù Àdárí ó ní qalu liman ya Rasulallah. Àwọn wá béèrè lọ́dọ̀ ànábì pé ìkìlọ̀ náà àwọn ta ló fẹ́ ṣe? Ó bá jẹ́ pẹ́sìn, ó bá jẹ́ ìkìlọ̀, àwọn ta ló fẹ́ ṣe ìkìlọ̀ náà? Ànábì wa Muhammad sallallahu
alayhi wa sallam.
Ó ní lillahi. Ìntọ́lọ́hún sọ, ọ̀rọ̀ tọlọ́hún tí ń jẹ́ Alukurani, ìkìlọ̀ ní Ọlọ́run ọba ti ṣe ìkìlọ̀. Bí tá ti wo àwọn ìkìlọ̀ ní o, àwọn ẹni tí wọ́n ó ṣe ìkìlọ̀ fún wa tá a gbọ́ àwọn ní o.
Bó bá kúrò lọ́dọ̀ Ọlọ́run, wali kitabihi, nínú tírà tọlọ́run tí ń jẹ́ Alukurani, ibẹ̀ láti wo ìkìlọ̀ tọlọ́run, wali rasulihi. Bó bá kúrò lórí tírà tọlọ́run, ó bọ́ sọ́dọ̀ Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ìkìlọ̀ inú àhàdísì láti bá a lẹ́yìn ọ̀rọ̀ tọlọ́run. Lẹ́yìn náà, wàlẹ́ àìmẹ́tìlì mùsùlùmínà, ó wá kan àwọn tí wọ́n jẹ́ ìmáàmù ìmáàmù, àwọn aṣíwájú, àwọn aṣíwájú tí wọ́n nímọ̀ ìjẹ́ aṣíwájú ni o. Kì í ṣe pé ó kàn ti fẹ́ jẹ́ lè mọ́mù lẹ́kàn wé láwà ní fún un, kọ̀mọ́ kọ̀bùlí, kọ̀mọ́ bàdí, kọ̀mọ́ fàráìdù lè wùdú yìí, kọ̀mọ́ nàwákìdù lè wùdú yìí, àlùwàlá bàjẹ́, kọ̀mọ́ tí ń bàjẹ́, ẹ rí irun bàjẹ́, báwo la ṣe ń tún ṣe, kọ̀mọ́ ìyẹn kọ́ o. Àwọn ìmáàmù tí wọ́n kọ́ ìmọ̀ ìjẹ́ ìmáàmù tí wọ́n sì mà ẹ rí. Wà á mọ́tìhìm, àti gbogbo wa lápapọ̀, gbogbo wa náà lájẹ gbèsè ìkìlọ̀ o. Gbó rẹ nìkan tí ń lọ ṣe tí ọ̀dà kọ̀ fún, ṣe kìlọ̀ fún. Hadisi rawahu Muslim. Muslim ló gba hadisi wa láti ọ̀dọ̀ Anas bin Malik radiyallahu ta'ala anhu. Hadisi tí gbogbo wa máa kà lójoojúmọ́ wípé la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. La yu'minu ahadukum, ẹ lè ní ìmánì o, ẹ lè jẹ́ mùmínì òdodo títí fi dìgbà tí ń tẹ̀ ń fẹ́ fúnra yín kẹ́ ẹ máa fẹ́ fọ́mọ ìyá yín. Ẹ ń fẹ́ kẹ́ ẹ máa jèrè, ẹ fẹ́ fóun náà kó jèrè. Ẹ jẹ́ ẹ ń fẹ́ kẹ́ ẹ rí ìgbádùn, kẹ́ ẹ rí sinmi, ẹ tọrọ fóun náà kóun náà ò rí ìgbádùn, kóun náà ò rí sinmi. Ẹ rí ẹ̀yin ọmọ ìyá mi, ló ṣe ni a fẹ́ ṣe ìkìlọ̀ fúnra wa lónìí, pàtàkì jùlọ àwa ọ̀dọ́, àwa tá a jọ̀dọ̀, a fẹ́ kìlọ̀ fúnra wa nítorí àsìkò ọ̀dọ́, àsìkò tó léwu ni. Tí a bá wà jeune, èèyàn máa ń rí wípé agbára wà fún mi, mo lè ṣe tí mo fẹ́, mo lè gùnkè, mo lè sọ. Èèyàn máa ń rí bẹ́ẹ̀, ẹ máa ń wá lò síbi tí ọ̀dà, pàtàkì jùlọ níparí ọdún yìí nísìn, nínú àsìkò tá a wà yìí. Ọmọ ìyá mi, nítorí àsìkò, á lọ eré àwọn ìkìlọ̀ kan. Ìkìlọ̀ sì ní ẹlòmíì lè máa wo pé ó sì fẹ́ dá sọ̀rọ̀ mi, affaire personnelle ni, ọ̀rọ̀ mi ò kàn, ọ̀rọ̀ ẹ̀ kàn, nítorí Ọlọ́run sọ fún pé kó sọ sínú ọ̀rọ̀ ẹ̀, kó ṣèkìlọ̀ fún ẹ. Ó ṣèkìlọ̀ fún ẹlòmíì, ó ní rárá, ò má sọ sọ̀rọ̀ mi o, ọ̀rọ̀ mi ò kàn ẹ́, ìwọ ló ní rẹ ẹni, ìwọ ló dára ẹni, ìwọ mọ̀ gbèsè ayé ara tiẹ̀ ni, ọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ tiẹ̀ ọkàn ọ gbọ́dọ̀ sọ ohun tó ń ṣe tí ọ̀dà gbọ́dọ̀ sọ fún ẹ. Ọmọ ìyá mi, kì í ṣe wípé ń wọnú àfẹ́ ẹ, kò wọnú àfẹ́ rẹ̀. Àwọn àfáà pè ní asma min zalika wa arfa, ń tó ga jù, ń tó dáa jù, ń tó fi ń pé jù, tó fi lọ́lá jù, tó fi lẹ́ṣọ̀ọ́ jù, òun ní ìkìlọ̀. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́. Ẹ̀rí ìkìlọ̀ nǹkan dáadáa ni, àmì wípé ó fẹ́ràn ẹni. Má sọ wípé ń dá sọ̀rọ̀ ẹ̀. Ọmọ mi, ọmọ ìyá mi, àbúrò mi, ẹ̀gbọ́n mi, kò dá sọ̀rọ̀ ẹ̀ o. Ìfẹ́ tó ní sí ọ ní fi ń hàn. Ẹ̀rí ẹni tó wà pẹ̀lú èèyàn tó rí pé èèyàn ń lọ kó sínú wàhálà, èèyàn lọ kó sínú ìdààmú tí ò sọ fún, kò fẹ́ràn ẹ o, wàláhì kò fẹ́ràn ẹ. Nídìí èyí, ọmọ ìyá mi, mo fẹ́ pè ọ́ sínú ìkìlọ̀ àkọ́kọ́. Ìkìlọ̀ àkọ́kọ́ mi fún ọ ni wípé dákun, fẹ́ràn Ọlọ́run kó o sì níbẹ̀rù Ọlọ́run. Fẹ́ràn Ọlọ́run kó o sì níbẹ̀rù Ọlọ́run. Mò ń fẹ́ kó o tọ́jú kinní kan, òun náà ni kalimatu tawhid, gbólóhùn tawhid. Mò ń fẹ́ kó o tọ́jú rẹ̀ nínú ìgbésí ayé ẹ̀ fásìkò tá à ń lò lọ yìí. Má jẹ́ kó bàjẹ́, Orí má jẹ́ kí kalimati tawhidi kó bàjẹ́. Mò ń wí bẹ́ẹ̀, mi ń ṣàlàyé ẹ̀ fún ọ. Kalimati tawhidi òun náà ní gbólóhùn la ilaha illallah Muhammadu Rasulullah. Gbólóhùn la ilaha illallah, má jẹ́ ó bàjẹ́ o. Ọlọ́run nìkan lọ́ba mi, ẹni tí mo fẹ́ lọ sáré bá òun lọ́ba mi, ẹni tí mo gbọ́dọ̀ fẹ̀yìntì òun náà lọ́ba mi, ẹni tó lè pa ìrònú mi rẹ́ òun náà ni Allah. Òun ní ń ṣòkùnkùn dì mọ́lẹ̀, òun ní ń sọ mọ́lẹ̀ dòkùnkùn, òun ní ń sòkú dàyẹ̀, òun ní ń sọ àyẹ̀ dòkú.
Allah.
Kò sí iṣẹ́ tí kìí ṣe, kò sí ní tí ì ṣe. Ẹlòmíì yóò béèrè pé Ọlọ́run ló fẹ́ ṣe gbogbo nǹkan ni. Wàláhì, Ànábì ni kódà bí bàtà bí Jìmọ̀ pọ́nrán ẹ̀ bá jákùn, pé Ọlọ́run, pé Ọlọ́run, pé jìmọ̀ pọ́nrán mi ó jákùn o.
Sallallahu alayhi wa sallam.
Ó wà rárá tọ́lọ́run ó dànù gbèsè ayé ẹ̀. Subhanallah. Ẹ̀rí kálímẹ́tì tàwíìdì tí mo sọ fún ẹ yìí pẹ̀lú àwọn májẹ̀mú rẹ̀, dákùn má àwọn nàṣíhà mi fún ẹ lálákọ̀ọ́kọ́ nìyẹn. Nítorí tí ìyẹn bá bàjẹ́, ayé ẹ bàjẹ́, ọ̀run ẹ bàjẹ́. Gbogbo ohun tó o bá wá ń wá kiri ò ní rí i, tó o bá wá rí i ò ní rí gbádùn, ò ní gbádùn ẹ̀. Jẹ́ kí kálímẹ́tì tàwíìdì ẹ̀ kó dúró déédéé, tó sì ní májẹ̀mú. Májẹ̀mú rẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ, òun náà ni ìmà àti kéèyàn ṣàfọ̀mọ́ kó mọ kí là ń pè ní la ilaha illallah náà. Ọmọ ìyá mi, má èyàn ni yóò jẹ́ kó má lọ kó sínú ẹgbẹ́ burúkú, kó má lọ kó sẹ́gbẹ́ tí ò dáa. Nítorí irúfẹ́ wọn, wọ́n ń kó wa, wọ́n wá gbé wa pé àáfà ẹ̀ wá ṣe rúkìá fún. Nígbà tó ti lọ jẹjẹkújẹ sínú, ó fọwọ́ kan inú ẹlòmíì, àlìjánu odidi ní bẹ́ẹ̀. Ìwọ náà ló sábà ń gbé díẹ̀, ìwọ ló máa ń rí wọn. Odidi àlìjánu ló wà nínú wọn. Ibo ni wọ́n ti lọ gbà títí àlìjánu wọ ẹnu? Ẹ̀yin òbí ọmọ, àsìkò tá a wà yìí, ẹ tají o, ẹ má jẹ́ kí wọ́n bà tí ń jẹ́ o, ẹ má jẹ́ kí wọ́n bà tí ń jẹ́, nítorí tí lọ ń gbòòrò wọ́pọ̀, pàtàkì jùlọ lásìkò tí a wà yìí tí wọ́n ti tú tókùn ẹ̀yìn rọ̀mọdọ́nà ni wọ́n máa ń tókùn fáṣẹ ìtánì rí tẹ́lẹ̀. Inú oṣù yìí wọ́n tún máa ń tú okùn tuntun míì, wọ́n máa ń tókùn tuntun míì. Àwọn tó ní i lọ́wọ́ wọ́n máa ń fẹ́ lò ó nítorí kí wọ́n lè rí ọdún míì, kí wọ́n lè rí i lò pẹ̀lú àwọn ẹ̀mí burúkú tí wọ́n ń lò, àwọn tó lẹ́mìí kẹ́mìí lọ́wọ́. Àwọn àsìkò tí wọ́n máa ń dára ní, ẹ má jẹ́ káwọn ọmọ yìí kí wọ́n lọ kó sí nǹkan burúkú, kí nǹkan burúkú lọ pàdé wọn. Ẹ̀rí nímọ̀ nípa kalimat la ilaha illallah, èyí tó jẹ́ ìmọ́lẹ̀, ìdáàbòbò, òrè èrè jẹ́ táyé àti tọ̀run fún ẹ, kí wọ́n òbí kò sì sọ fún. Èkejì, kó ní ìkìláàsì nínú ẹ̀, kó láfọ̀mọ́ ẹni tí ó dọ̀tí ẹ̀, má jẹ́ kó ti ọwọ́ ẹ̀ wá. Ẹni tí máa ń dọ̀tí kalimati tawhid òun náà ní àṣírkù, ẹbọ. Ẹbọ, ẹ má lọ rúbọ ń parí oṣù, má lójú tọ́ ojú bèjì, eégún ni gbogbo ẹ̀ lóríṣiríṣi, kò kẹ́ ẹ́. Ló bá béèrè lọ́dọ̀ ẹlòmíì, yóò ní àṣẹ bí ẹ̀sìn àwọn baba ńlá wa ni, àbí ó ní ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ sìn àìta bá lọ́dọ̀ àwọn baba ńlá. Mo máa ń wá bí wọ́n pé dákun, ta ni baba ńlá ẹ̀ náà? Dárúkọ wọn fún mi, nítorí èmi mọ baba ńlá tèmi. Baba ńlá tèmi ní ànábì Ibrahima.
Alayhi salatu wassalam.
Baba ńlá tèmi ní ànábì Adama.
Alayhi salatu wassalam.
Àwọn ní ànábì Nuha. Àwọn baba ńlá wa nìyẹn. Àbáyẹ lọ́wọ́ wọn, kódà wọ́n wá lé e dànù ni. Bánábì Ádámà, ẹni àkọ́kọ́ tọ́lọ́hun kọ́kọ́ dá, bó ṣe lólé ayé fẹ́ gbẹ̀rún ọdún mìíràn ló fi ṣayé. Àbẹ́ bọ́kan lọ́wọ́ ẹ̀, kò ní bèjì. Ìwọ bí bèjì tó ànábì Ádámà? Ta ló bí bèjì tó ànábì Ádámà? Kò sí ìbejì. Ó bí, ó bí títí ó sùn. Ẹ̀rí jẹ́ èyí, ọmọ ìyá mi, bó bá fẹ́ mérí bọ́ nínú nǹkan burúkú, èyí tí ń jẹ́ ẹbọ, jìnnà sí i, pàtàkì jùlọ nínú àsìkò táwọn bá lọ yìí. Má farí ẹ̀gbẹ́ kan, Dá ẹ̀gbẹ́ kan sí, fárí ẹ̀gbẹ́ kan, dá ẹ̀gbẹ́ kan sí. Orí nínú àwọn tí máa ń ba kalimatu la ilaha illallah jẹ́ fún yàn, àwọn májẹ̀mú tí ń bẹ fún tí ó fi wà dáadáa, òun là ń kà lọ. Ẹ̀kẹta, òun ni alimahabba, ìfẹ́ Ọlọ́run, fẹ́ràn Ọlọ́run, fẹ́ràn Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Òbí ọmọ gbọ́dọ̀ kọ́ ọmọ rẹ̀ ní ìfẹ́ tọlọ́run, kó fẹ́ràn Ọlọ́run, ó gbọ́dọ̀ kọ́ pé kó fẹ́ràn Ànábì Muhammad
sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí èyí tí ń jẹ́ ẹ̀kẹrin, alukubul, ọgbà la ilaha illallah náà ní pípé. Àkàrún, òun náà ní aliyakin, àrídájú nínú kalimatu la ilaha illallah àti òdodo àti ìtẹ̀lé rẹ̀. Gbogbo ohun táwọn èèyàn bá wá ń bọ, gbogbo ohun téèyàn bá lọ wá ìṣọ́ lọ́dọ̀ rẹ̀ tó yàtọ̀ sọ́lọ́hun, má bá wọn dé díẹ̀, má bá wọn dé díẹ̀ o. Àsìkò tá a wà yìí, àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n ti máa pè é, ẹ wálé, a fẹ́ ṣèpàdé ẹbí, a sì fẹ́ ṣàdúrà fúnra wa torí parí ọdún lọ. Ẹ má lọ jù tọ́ o, ẹ má lọ di ìbejì o. A ti sọ fúnra wa nítorí yóò bàtà òfìdí rẹ̀ jẹ́. Ọmọ ìyá mi, ń tá kọ ẹ̀ ní ìkìlọ̀ ìkejì, òun náà ní dákun máa àwọn nǹkan tí máa, àwọn nǹkan tó lè ba Ìsìláàmù jẹ́, àwọn nǹkan tí máa ba Ìsìláàmù jẹ́ mẹ́wẹ̀ẹ̀wá, dákun gbìyànjú kọ́ ọ lọ máa nínú ẹ̀ náà lẹ́bọ́ tá a sọ fúnra wa rí tẹ́lẹ̀. Ká mú ẹnìkan lágàsọ̀, èèyàn lágàsọ̀ ni, ẹranko ni lágàsọ̀ ni, igi ni lágàsọ̀, tó jẹ́ wípé òun ni ó wà láàrin wa sí Ọlọ́run, yóò jẹ́ wá sítọ̀ láàrin wa sí Ọlọ́run. Ó lè jẹ́ ṣéwù kan. Àsìkò tá a máa ń lọ nìyí, tẹ́ máa ń lọ tí àwọn kìyàmù lélì, kìyàmù lélì tó ń ṣe nú ilé ẹ̀, wọ́n ní rárá o, ìlú kan ni wọ́n ti lọ ṣe kìyàmù lélì. Kìyàmù lélì kọ́ nú ilé tiwọ́ lọ́jọ́ pé ìlú kan lẹ̀ ti lọ ṣe èyí tó jẹ́ kìyàmù lélì mọ́ o. Kìyàmù ránù nìyẹn. Kìyàmù lélì nú ilé ẹ̀ ni o ti máa ṣe, kò kírun nú ilé rẹ̀. Ànábì ní la taj'alu buyutakum qubura, inú ilé yín ẹ má sọ ọ́ di tẹ́, ẹ má ṣàdúrà nú ilé yín. Wọ́n àti wọ́n á lọ ṣe kìyàmù lélì ilé onílé àbí ìlú onílùú àbí ládùúgbò, àdúgbò tiẹ̀ kọ́, ilé tiẹ̀ kọ́, ọ̀sà kó lọ́wọ́ padà wálé ẹ̀. Ìsìlámù kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pé tó péye. Nínú àwọn àsìkò wọ̀nyí, nínú àwọn tí wọ́n bá Ìsìlámù jẹ́ máa ń ṣẹlẹ̀. Ànábì ní àwọn àfáà sọ wípé gbogbo ẹni tí man lam yukaffir al-mushrikina aw shakka fi shirki, ẹni tó bá ń ṣe iyèméjì sí àwọn ẹlẹ́bọ pé ǹjẹ́ nǹkan tí wọ́n ń ṣe ó dáa àbí kò dáa, irúfẹ́ gbólóhùn bẹ́ẹ̀ tó ti ń pè, Ìsìlámù ẹ̀ ti bàjẹ́ o, Ìsìlámù ẹ̀ ti bàjẹ́. Wọ́n bá fẹ́ lọ tẹ̀fá lé yín, ifá ò kàn ẹ́, mùsùlùmí nìyẹn, àbá ifá tán òun nìyẹn. Wọ́n lọ dífá torí ọdún fẹ́ yípo, má bá wọn ṣe o. Gbogbo ohun tó bá ti jẹ́ ẹbọ, má bá wọn ṣe. Bó o bá bá wọn ṣe, tó bá ń ṣèyèméjì sí pé náà wọ́n ń ṣe tiwọn ní, àwa náà ń ṣe tiwa, mọ̀ wípé ẹni tó jẹ́ olùṣẹbọ kò sí lórí ojú ọ̀nà. Bó bá ṣèyèméjì sí, Ìsìlámù ẹ̀ ti bàjẹ́. Gbogbo ẹni tí bá ń bínú sí ntánẹ́bù wa Muhammad gbé wa, Àní kò bá jà o, àní kò yọ àdá, kò yọ ọ̀bẹ o, mọ̀ pọ̀ tá rẹ̀ ẹ̀rí.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni tó bá fẹ̀sìn ẹ̀sìn ẹ̀ fi ṣe yẹ̀yẹ́ ẹ, àbí ládàá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbí ìyà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó fi ń ṣe yẹ̀yẹ́, Ìsìlámù ẹ̀ máa ń bàjẹ́. Àṣìhìrù oògùn á padà wá orí ẹ̀ nísìn pẹ̀lú ògo tọ́lọ́ ní láàrin ìṣẹ́jú 2. Ẹ̀ kọ́lọ́wọ́n ọba aláàánú kó kó wa yọ níbi kan burúkú, kó kó wa yọ bí tí ọ̀dà.
Àmín.
Ọ̀là jẹ́ pípẹ́ méjì ọ̀nà ìjọba àwa ní Ìsìlámù jẹ́ lásìkò tá a wà, pàtàkì jùlọ àwa ọ̀dọ́, Ọlọ́run kó lé wa jìnnà sí.
Àmín.
Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà a dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A jẹ́rìí pé ọ̀kan ṣoṣo ni ọba ní Allah. A sì jẹ́rìí pé Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ẹrú ẹ̀ ní, òjíṣẹ́ rẹ̀ ní. Ọlọ́run kó bá wa ṣe kẹ́gẹ́ àtàlùbáríkà tó pọ̀ fún Ànábì wa Muhammad àtàwọn aráalé àtàwọn sàhábà rẹ̀.
sallallahu alayhi wa sallam. Àmín.
Ẹ̀yin ọmọ ìyá mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá bọ̀, ibi tá a dé nínú tí ń bani ní ìsìláàmù jẹ́, àwọn nǹkan 10 tí ń bani ní ìsìláàmù jẹ́, adérí èké ẹ̀kẹsán àbí èkeje tí ń jẹ́ àsíhírù, idán. Idán lọ́pọ̀lọ́ la máa ń pè idán, oògùn ní jẹ́ bẹ́ẹ̀, oògùn. Oògùn ẹlòmíì ọdún tó lò yìí kàtó fẹ́ 2022 yìí, ojúpọn púpọ̀. Èyí tí ó lọ ṣàdúà yóò máa wá wá wàánù. Bàbá wa kan ní máa wí bẹ́ẹ̀, ó ní bó bá wá wàhálà tó bá ṣe yọ là wàánù, yóò bá wá títí yóò nù, yóò máa wá wàánù kiri, kò dínà, yóò máa wá kiri. Ẹ̀rí wọ́n wá sọ fún pé bóyá irun kọ̀ọ̀kan lórí ẹ̀ á fi ṣiṣẹ́ fún ẹ. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ fún ẹ, ó gan ò ṣe ṣiṣẹ́ fún rẹ̀. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ fún ẹ, tó fẹ́ fi lówó, owó ti tó òun. Dákun ọmọ ìyá mi, má lọ dánrú fẹ́ wò, má lọ kó àwọn èékánná ẹ̀ jó pé kí wọ́n fi ṣiṣẹ́ fún ẹ. Lóríṣiríṣi àwọn nǹkan, èmi kọ́ ní màá sọ fún yín, lóríṣiríṣi àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ nítorí n tó wà lọ́pọlọ àwa ọ̀dọ́ lásìkò tá a wà yìí, owó ni. Ọmọ ò fẹ́ kàwé mọ́, kò fẹ́ kẹ́kọ̀ọ́ mọ́, ó fẹ́ lówó ni. Àwọn àdánwò tí ń bẹ nìyí. A sì mọ̀ wípé inú mọ̀ lówó ti jáde, bí ò bá sí mọ̀ kò sówó. Ìmọ̀ là ń ní, ìmọ̀ òun ní ẹ̀mí owó. Bí ò bá sí ìmọ̀, owó máa ń kú. Ìmọ̀ la máa ń kọ́. Gbogbo àwọn tẹ́ ń gbórúkọ wọn pé wọ́n lówó jù, wọ́n lówó jù, ẹ rí wípé àtàrà síẹ́ǹsì yìí ni wọ́n ti lówó, àtàrà kí wọ́n ṣe research ni wọ́n ti lówó. Bí wọ́n bá wá ṣe yẹn, wọ́n máa sáré kiri ni ò ní bá ẹ. Àwa ọ̀dọ́, ẹ jẹ́ àwa mà ká wá ìmọ̀, owó wà. Tá a bá wá mà, owó wà. Ẹ rí, ká má máa wá oògùn kiri. Gbogbo bá a ṣe ń kígbe tó yìí, kódà ẹni tí ń kígbe míì náà, òun náà tó wà ní oògùn yóò kígbe, ẹ má ṣe o, Ọlọ́run kọ́ o, ànábì kọ́ o. Ibi tó sì ti wá rí wa, ìdí ẹ̀ lẹ́tùn wá rí wa ń tọrọ Ọlọ́run. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run bá a ṣe ń gbọ́ra wa yìí, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ká mọ̀ pé níjọ́ kan níjọ́ kan dandan àwòkọ́ ó kọ lẹ́yìn ọmọkùnrin. Ẹ wọ́n pè wá tá a lè dáhùn mọ́, wọ́n gbowó sí wa lọ́wọ́, a lè mú dání mọ́, wọ́n faṣọ hàn wá, a nílé yìí pọ́ dáa kò dáa. Ọjọ́ náà ń bọ̀, ọjọ́ náà ń bọ̀. Kí Ọlọ́run ọba ọba aláàánú kó jogún ìbẹ̀rù rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Oògùn yìí, ẹ̀jẹ̀ àfilẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ìmọ̀ ń ba ìsìlámù èèyàn jẹ́, ó jẹ́ mùsùlùmí má. Gbogbo ẹni tó bá ṣe àbí ó yọ́nú sí i pé àbí wọ́n ṣe ṣe yìí ó dáa, wọ́n ní kèfèrí ni o. Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam
ló sọ bẹ́ẹ̀. Èyí tí ń jẹ́ muzaharatul mushrikina wa muawanatihim ala muslimin, ká máa ran àwọn kèfèrí lọ́wọ́, ká máa gbé nǹkan wọn lárugẹ, Àsìkò ẹ̀ láwa yìí. Àbí ká ran kèfèrí lọ́wọ́ lórí mùsùlùmí. Ẹ̀yin ọmọ ìyá mi, ọ̀pọ̀lọpọ̀ la máa ń rí. Ó lè jẹ́ níbi iṣẹ́ ni, ó lè jẹ́ nísọ̀ ni. Mùsùlùmí yóò máa ran kèfèrí lọ́wọ́ lórí mùsùlùmí ẹgbẹ́ ẹ̀. Mùsùlùmí yóò máa ran kèfèrí lọ́wọ́. Àwọn àfáà sọ fún wa wípé irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ máa ń ba Ìsìlámù yàn jẹ́. Wọ́n ọmọ ìyá mi. Ẹlòmíì yóò rí i pé tóun bá kúkú fi Ìsìlámù náà lẹ̀, ó pé fóun, àbí tí lágbájá bá fi Ìsìlámù lẹ̀, ó pé fún ju pé kó máa ṣe Ìsìlámù lọ. Àwọn ọmọ wa obìnrin ọ̀pọ̀lọpọ̀ nílò fẹ́ kèfèrí, nítorí pé kèfèrí lówó lọ. Ẹ̀gbọ́n rẹ̀ ó máa wò ó, bàbá rẹ̀ ó máa wò ó, ìyá ẹ̀ ó máa wò ó báyìí, kò sì ní dáhùn, kò sì ní sọ sí i. Yóò wá rí wípé náà bí ó bá ṣe bẹ́ẹ̀, báwo lẹ̀ ń fẹ́ kó ti ṣe? Kò rí kan mọ́. Ṣé bá a bá wo oúnjẹ tì láàárọ̀ oúnjẹ jẹ, ṣé ó yẹ ká lọ mú karùn sí nítorí pé àárọ̀ oúnjẹ jẹ? Olúwa ẹ̀yà wèrè nìyẹn o. Kò sí tí ó ṣẹlẹ̀ sí mùsùlùmí tí ó wà rí wípé kóun kúkú fi Ìsìláàmù ńlẹ̀, ó kúkú pé fóun, àbí kí lágbájá ó fi Ìsìláàmù ńlẹ̀, ó pé fún. Irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ ń ba Ìsìláàmù jẹ́. Ẹni tó rò bẹ́ẹ̀, ẹni tó rò bẹ́ẹ̀, kì í ṣe ẹni tó lọ ṣe o, ẹni tí ń rò bẹ́ẹ̀. Ẹ̀rí ètò ajẹ́kẹwàá òun ni kéèyàn kó nú Islam. Àdánwò burúkú ni o. Ọlọ́run má fi ṣàdánwò fún wa.
Allahumma amina.
Má fi ṣàdánwò fún àwọn ọmọ wa.
Àmín.
Ọmọ ìyá mi ọ̀dọ́, ṣọ́ra rẹ níbi àwọn tí ń ba ẹ̀sìn jẹ́ yìí, nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní máa ń ṣẹlẹ̀ níparí ọdún yìí. Parí ọdún nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní máa ń wá tí ó bà ọ́ ní ẹ̀sìn jẹ́, yóò bà ọ́ ní ìmánì jẹ́. Ìmánì sì ní kì í ṣe pé ọkàn ro sọ́kàn agbọ́lọ́ngbọ́ ló bá tán, bá a ṣe máa ń sọ lẹ́nu, àwa máa ń gbọ́ lọ́n gbọ́ ju, kódà èmi gbọ́ lọ́n gbọ́ ju àwọn ẹni tí ń kírun náà lọ. Ó kírun, ó wá lóun gbọ́ lọ́n gbọ́, ó rí pé nǹkan míì ti kọlù ẹ́, ọ̀lọ́kàn ọ̀wọ́ tèrè yìí, ó wá lọ́lọ́pàá lòun, ta ló fẹ́ gbé ẹ lọ́lọ́pàá? Ẹ̀yọ́ máa ń lọ kàn, máa ń lọ tèrè yìí, ó lọ mission, ó fojú dẹ́rin ẹ̀kẹ́ ìgbà náà tó àhẹ́n ọ̀dọ̀ ọlọ́pàá nísì. Ẹ̀yọ́ máa ń wọ inú iṣẹ́ ọlọ́pàá bẹ́ẹ̀. Ìsìláàmù, ìmánì, kọkàn ti sọ wípé àwa gbọ́ lọ́hùn gbọ́, òun kọ́ ni o. Ìmánì ń tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀, ó ládìí ọkàn, ó sọ jáde lẹ́nu, ó sì ṣiṣẹ́, ó ṣiṣẹ́, wọ́n rí pé ó ṣiṣẹ́, kò kírun lásìkò yóò ní gbọ́ lọ́hùn gbọ́, ó gbọ́ wà láyọ̀ gbọ́ lọ́hùn gbọ́, wọ́n tún gbọ́ lọ́hùn búra fún ẹ. Bó bá gbọ́ lọ́hùn gbọ́, ó kírun sásìkò, ó bẹ̀rù pé ha, tẹ̀mí bá lọ bọ́ lára mi lásìkò tí mo wà yìí nísì, tèmi má bàjẹ́ o. Nítorí irun ó ṣe pàtàkì o. Ọmọ ìyá mi, àwọn tó fẹ́ mójútó nìyẹn. Ìwọ ọ̀dọ́, pàtàkì jùlọ ìwọ ọ̀dọ́, ní tó fẹ́ mójútó nìyẹn. Irun ò gbọ́dọ̀ dín fún ọ. Nítorí náà fẹ́ wò lálákọ̀ọ́kọ́ lálẹ́ kìyàmà, irun ni o. Ẹyọ kan oṣó bá dín nínú ìgbésí ayé ẹ, gbogbo ètò tí kí gbogbo ẹ̀ ló bàjẹ́ o. Ẹyọ kan oṣó, irun kan oṣó ló bá dín, ló jẹ́ pé nígbà tí wọ́n wo òun ẹ látijọ́ tó ti bàlágà, wọ́n wá ń kà á títí àyílà kan wá dínú ẹ̀, tiẹ̀ bàjẹ́ o. Gbogbo ètò kù ọ bàjẹ́ pátápátá. Ó rí, ọ gbọ́dọ̀ máa ṣọ́. Ọmọ ìyá mi, ó yẹ ká lọ máa ẹ rí i pé a máa ń sọ pé Ọlọ́run sọ ní Al-Qur'an nígbà pé a'udhu billahi minash shaitani rajim. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun.
أعوذ بالله من الشيطان الرجيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Iṣẹ́ tá a wá ṣe láyé òun náà ní kájọ́sìn fọlọ́run.
وما خلقت الجن
Ọlọ́run ní dídá tí mo dá àlìjànú, dídá tí mo dá àwọn èèyàn, kì í ṣe pé mi ì ríṣẹ́ ṣe, kì í ṣe kókàn wù mí kì í ṣe fàájì ni.
وما خلقت الجن والإنس
Fàájì kọ́ mo fi ṣe. Illa liya'budun. Nítorí ká ẹ lè wá sí mi, nítorí ẹ̀ mo ṣe dá yín. Iṣẹ́ tá a wá ṣe láyé nìyẹn.
Iṣẹ́ yẹn lèèyàn máa ń ṣe ní fi máa ń jẹ́ èèyàn ní pípé. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ó máa wá ara ẹ̀, ò ní rí rẹ̀, ó ní rójútu ara ẹ̀. Tó o bá ti sin lọ́hùn, ò ní rí gbádùn nínú ìgbésí ayé ẹ̀. Tọ̀run tó wá burú. Bó o bá rí i pé kèfèrí lè lówó, kèfèrí lè máa kọ́lé, kèfèrí lè máa ra mọ́tò, ó lè máa jóye, ṣùgbọ́n ẹ rí i pé yóò tún máa lé ní, òun yóò máa rí inú ẹ̀mí ara ẹ̀ pé tóun wá òun ò tí ì rí. Mo máa ń rántí Socrate kan ni, Socrate kan tó ní tout ce que je sais, c'est comme si je ne sais rien. Ẹni tó nímọ̀ tá a pè ní savant, ó ń sọ pé gbogbo ohun tóun mọ̀ ní máa ń dàbí pé òun tí ì mọ̀ kankan sẹ́. Ẹ wo, ó ní gbogbo ohun tí mo mọ̀ sẹ́, tí ẹ wá ń pè mí lólùmọ̀, ní máa ń dàbí pé mi tí ì mọ̀ kankan sẹ́, ó tún kù nǹkan tí mi tí ì mọ̀. Socrate ló wí bẹ́ẹ̀, ó dà mí tí ì mọ̀ nǹkan. Subhanallah, Ọlọ́run kò fún wa nímọ̀.
Àmín.
Àṣé téèyàn bá nímọ̀ yóò máa rí wípé wí ó tún kù àwọn nǹkan kan tí mi tí mà tí mo gbọ́dọ̀ wá láti mà. Ẹni tí ò nímọ̀ nímọ̀ sọ pé mo ti nímọ̀. Ìjọ téèyàn ò bá ti mọ Ọlọ́run kò tí ì mọ nǹkan kan. Ọlọ́run ló dín sí ni ò mọ̀ ńgbà náà, òun ló á rí wípé ó tún kù ẹ̀spásì kan tó ń dín sí mi. Gbogbo ẹni tí ò bá ti ní Ọlọ́run nínú ìgbésí ayé ẹ̀, òun yóò wò lè ní láyé, wàláhì kò ní kó yóò máa rí rẹ̀ pé mi tí ì ní kankan, kò ní tó, kò ní ṣe láǹfààní, kò ní wúlò fún gbogbo ohun tó bá ní láyé. Lọ́lọ́run ṣe sọ fún wa pé ní tẹ́ ṣe láyé èyí tí ó tó yín òun lẹ̀sìn. Subhanallah. Suratul Asr, súra kan ni táwọn àfáà sọ wípé Imam Shafi'i ní bọ́lọ́hun ọba tẹ̀ tó sọ súra míì kalẹ̀ yàtọ̀ sí ìyẹn, wàláhì ó ti tó àwa èèyàn, ó ti tó àwa èèyàn. Ẹ̀yin ọ̀dọ́ là ń sọ̀rọ̀ fún, ká má yà bá yà sínú súra yẹn nísìn, yóò tún gbà wá lásìkò púpọ̀. Ntọ́lọ́hún dá wa fún òun ní ká wá sin lọ́hùn. Ntọ́ ń wá tó ń sáré ẹ̀ kiri òun ní kó sin lọ́hùn. Bọ́láwọ̀ bá kọ owó fẹ́ dà, ó lè ṣẹ́ṣó bá kan, ó lè mi lùkú dì, wàláhì kò ní ní, kò ní ní. Bẹ́ẹ̀ bá sì sin lọ́hùn sẹ́, béèyàn bá rí díẹ̀ nínú owó mọ́ ń tó yàn, díẹ̀ ìmọ̀ ń tó yàn. Àwọn àlejò kan ló wá bá Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ànábì béèrè lọ́dọ̀ àwọn ìyàwó pé kí ló wà lé, ẹ gba àwọn lálejò, ẹ fún wọn lóúnjẹ. Wọ́n bá fún àwọn àlejò lóúnjẹ, wọ́n jẹun àkọ́kọ́ tó kò tó wọn, wọ́n jẹ ìkejì kò tó wọn, wọ́n jẹ kẹta. Ànábì ní báwo lẹ gba àlejò sí òní? Oúnjẹ tá à ń fún wọn kò mọ̀ tó àwọn àlejò, àlejò yóò. Ànábì ní ìmánì ò tí wọ̀ wọ́n lọ́kàn, ìmánì òun ni ò tí wọ̀ wọ́n lọ́kàn ní wọ́n fi ń jẹ̀jẹ̀kújẹ. Nígbà tí wọ́n ká ṣùgbọ́n ṣe, wọ́n ní ọ̀dà kí ló tún kù, ẹ lọ wá tẹ́ falejò. Ìdá mẹ́ta tí wọ́n fún wọn lánàá, wọ́n sì fún wọn lónìí, wọ́n làwọn ti yó. Nígbà tá wọ́n lọ fànàbì lábọ̀, ọ̀rẹ́ mi, wọ́n lọ fànàbì lábọ̀. Ànábì ní ìmánì lọ́wọ́ ọlọ́kàn ní sí, ìmánì lọ́wọ́ ọlọ́kàn. Bí ìmánì bá wà pẹ̀lú ẹ̀dá, wọn bá díẹ̀ tó bá rí mọ́ lálùbáríkà, ìmọ̀ tó. Nígbà téèyàn bá sì ti ní nǹkan torí pé èyí tí mo ní ó ti tó mi, ẹnì kọ́kẹ́ ò balẹ̀, ọkẹ́ ò balẹ̀, kò tún ní máa sáré kiri. Àmọ́ nígbà téèyàn bá ń rí tí ń rí tí ń rí ńláńlá, tí ń rí pé kò tí ì tóun, ẹ rí pé rí ẹ̀ yóò tún máa pọ̀ fi kún ni. Bó bá sa títí, ó lè fi gbabẹ̀ lọ. Àwa ọ̀dọ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run dá wa wípé ká wá jọ́sìn fóun ni, ká wá sin òun. Ntọ́lọ́run dá wa fún nìyẹn. Ohun tá a sì ń pè ní ẹ̀sìn, àwọn àfààní símón jami'un li kulli ma yuhibbuhu Allahu wa yardahu minal aqwali wal a'mali az-zahira wal batina, tá a máa ń kọ́ àwọn ọmọ ilé kéwù. Gbogbo ohun tọ́lọ́run fẹ́ràn pátápátá ní ìjọsìn o. Gbogbo ohun tọ́lọ́run fẹ́ràn òun là ń pè ní ìjọsìn. Ó lè jọ́rọ̀, ó lè jẹ́ṣẹ́ ọwọ́, ó lè jẹ́ ìrìn ẹsẹ̀, Iṣẹ́ náà nìyẹn. Èyí tó hàn àti èyí tí ò hàn. Ọmọ ìyá mi ọ̀dọ́ àtẹ̀yin náà àgbàlagbà, ọdún yìí ń lọ parí o. Décembre fẹ́ parí, a fẹ́ bọ́ sínú 2023. Ntọ́lọ́hún fẹ́ òun lèèyàn máa ń ṣe. Oníkálukú ó máa fẹ́ ṣe bilan. Oníbùtíkì yóò ṣe bilan. Èyí tí ń fògiri òun náà ó ṣe bilan. Mélòó lòun rí ṣe lọ́dún tó wá lọ? Báwo ni òun ó ṣe tẹ̀síwájú ní ọdún mi? Èyí tí ń gbájú ẹ̀ náà, òun náà ó ṣe bilan. Oníkálukú ó ṣe bilan. Bilan tiẹ̀ jẹ́ kó jẹ́ wípé báwo ìfẹ́ Ọlọ́run lẹ́mìí mi, báwo ló ṣe tó nínú ọdún tó wá lọ? Báwo ni mo ṣe fẹ́ ṣiṣẹ́ nínú ọdún yìí? Ọ̀dọ́, àsìkò tó wà nísìnyí, àsìkò téèyàn máa ń profite ni o, tó ṣe tìláwàtul Kùránì púpọ̀. Èèyàn máa ń ṣiṣẹ́ kalẹ̀, èèyàn máa ń pọnmi sílẹ̀ fóun gbẹ́ ni o. Àsìkò tó ọ̀dọ́ gbọ́dọ̀ ṣẹ̀sìn, tí ó gbọ́dọ̀ ṣẹ̀sìn gidi, tí ó máa ṣe kìyàmù léèlì gidi, nítorí kò ní rẹ̀ o. Ṣùgbọ́n bọ́dún bá ń dé nísìnyí, ò ní lè ṣe é mọ́. Èyí tó bá sì ṣe kalẹ̀, òun ló fẹ́ máa jẹ. Ó máa parí Kùránì láàrin ọjọ́ 3. Ó máa parí Kùránì. Ọ̀dọ́ kan ò tún ráyè mọ́ nísìnyí. Àgàgà kọ́lọ́hún tún lọ jogún mọ́tò kan fún un. Wàhálà dé nìyẹn. Kò ní ráyè mọ́, yóò máa sáré lọ, yóò máa sáré bọ̀. Á wá wò. Àwọn bàbá wa kan ní máa ń sọ wípé bàbá wálé ayé, ẹ̀tọ́ ní ká lówó.
Tọ́ ní ká lówó.
Bàbá lówó náà tán, ká fèsì
Ọlọ́run.
Bàbá lówó náà tán, ká fèsì Ọlọ́run. Bàbá wálé ayé, ẹ̀tọ́ ní ká lọ́lá. Bàbá lọ́lá náà tán, ká fèsì
Ọlọ́run.
Bàbá lọ́lá náà tán, ká fèsì Ọlọ́run. Bẹ́ẹ̀ bá wálé ayé yóò wá owó, yóò wọ́lá, yóò wáyì, àmọ́ kéèyàn fi sin Ọlọ́run. Ibẹ̀ lèyàn ó ti jèrè ọlá, ibẹ̀ lèyàn ó ti ju èrè owó. Iyì téèyàn ní tí kò fi sin lọ́hùn, iyì burúkú ni, èyí tí ọ̀dà ni. Ọmọ ìyá mi, ìta fi ń súnmọ́ lọ́hùn lásìkò tó wà lọ́dọ̀ yìí, òun ni kó o wá. Níta tó fi súnmọ́ lọ́hùn, tó bá ń ṣẹ̀sìn, tó ń ṣẹ̀sìn, máa kírun sásìkò. Ó wá wò pé ọdún tó wá lọ, àwọn àyílà wo ni mo wá kí lásìkò àlásàrì? Àwọn mọ́ngíríbì wo ni mo kí pọ̀ mọ́ ìṣáyì? Tírúfẹ́ ò tún ní ṣẹlẹ̀ lọ́wọ́ mi mọ́ lọ́dún tí mo wọ̀ yìí. Òun ni kò wò. Èyí ni kò sọ. Bó bá wá wọnú ọdún míì àbí láti sí ìlọ tí mo tó ń gbọ́rọ̀ mi, kó wá máa wá ṣe tó fi súnmọ́ lọ́hùn. Nítorí ma yataqarrab ilayya abdi bi shay'in ahabbu ilayya mimma aftaradtuhu alayhi. Ẹrú ò lè súnmọ́ èmi Ọlọ́run kó wá da lásùnmọ́ èmi Ọlọ́run, kó dẹni èmi Ọlọ́run, àyàfi tí bá ń ṣe tí mo ṣe lọ́rọ̀ ọ̀yà fún, gẹ́gẹ́ bí àwọn ìrun wákàtí márààrún, ká sòótọ́, ká má ṣe jìbìtì, ká má ṣe jàǹbá. Ẹ̀rí hadisi Buhari lọ́gbà wá fún wa. Ntọ́lọ́hún ṣe lọ́rọ̀ ọ̀yàn láàfin súnmọ́ Ọlọ́run, lọ́lọ́run ó fi fẹ́ràn wa, ló fi pọ̀ Ọlọ́run, lọ́lọ́run ó fi jẹ́ ẹ. Ọlọ́run dùn o, wàláhì, Ọlọ́run dáa fẹ́ni tó bá fẹ́ràn Ọlọ́run, tọ́lọ́run fẹ́ràn ẹ̀. Nítorí gbogbo ohun tó mọ̀ ẹ́ ṣe, wọ́n máa sọ fún ẹ pé báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe. Àṣé ẹ̀dá àìsí lọ́hùn làwọn nǹkan fi ń lọ ṣàyẹ̀wò. Wàláhì, ànídìí àyẹ̀wò ọ̀dọ́, ànídìí àyẹ̀wò. Nígbà tí àìsàn fẹ́ ṣèyàn, tí wọ́n sì sọ fún ẹ pé àìsàn fẹ́ ṣe ẹ́ o, nǹkan àìsàn báyìí báyìí, subhanallah, Ọlọ́run dùn ó dá o, àìsàn báyìí báyìí fẹ́ ṣe ẹ́, ó sì wá béèrè pé tí wọ́n gán ò mọ bíbí tó wà ń gbà náà, ó sì wá béèrè pé àìsàn náà tó fẹ́ ṣe mí, ewé oníwà lò sí? Wọ́n ní ọ̀ya wọnú àwọn ewé tó wà níbí, máa fọwọ́ kan kọ̀ọ̀kan, ṣé eléyìí ni? Wọ́n ní rárá. Eléyìí ni? Rárá. Eléyìí ni? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Tó o bá lò ó sì gbádùn, wàláhì, tó o sì lò tó o sì gbádùn. Ẹ̀rí pé Ọlọ́run dùn ó pọ̀, Ọlọ́run dùn ó ti dáa jù. Ọlọ́run kó Allahumma a'inna ala zikrika wa shukrika wa husni ibadatik.
Àmín.
Àdúrà kan tó yẹ kéèyàn máa ṣe. Tó bá ṣe, gbogbo nǹkan rẹ yóò máa bọ́ sí rọrùn. Ọmọ ìyá mi, àsìkò tó wà yìí lọ́dọ̀, àsìkò téèyàn máa ń súnmọ́ Ọlọ́run, àsìkò téèyàn máa ń fi ẹ̀sìn, ìṣẹ̀sìn, ìbádà fi súnmọ́ Ọlọ́run ni. Ẹ̀rí ọmọ ìyá mi, mo ti sọ fún ẹ rí tẹ́lẹ̀ pé kó múra sí àsìkò òun, kó ṣọ́ àsìkò òun, kó má jẹ́ kó èyí tó ti ṣe wá lọ kó tún ṣẹlẹ̀ mọ́. Àti máa kírun wákàtí márààrún ní mọ́ṣáláṣí, dákun jẹ́ kó ṣe déédéé lọ́dọ̀ rẹ, má fi ráre. Àwọn èyí tó ti ṣiṣẹ́ lọ́dún tó wá lọ, má jẹ́ tó ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀ mọ́. Takibiratul ihram, Allahu akbaru àkọ́kọ́, dákun máa ṣojú kòkòrò àti máa bá a. Kó má jẹ́ wípé ó máa jòkó sílé, Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ó ti wá gbọ́ Allahu akbar àkọ́kọ́, ó tó wá sáré kò nulẹ̀. Bá a ṣe máa ń tẹ̀ nìyẹn. Ká má tó wá sọ ti jí màmá. Ẹlòmíì yóò máa retí pé kí wọ́n gbé kámà ní jímọ̀ kó tó máa wá bọ̀ wá mọ́ṣáláṣí ní jímọ̀. Ọ̀pọ̀lọpọ̀ jímọ̀ ni o. Ìmáàmù ó bẹ̀rẹ̀ ń tú bàbá yìí, ẹ̀yàn mélòó kan ò ní tí ì sí ní mọ́ṣáláṣí. Ẹ dákun, bá èyí tá a ṣe wá lọ, kéèyàn ti wá lọ. Ìmíì tá a fẹ́ bẹ̀rẹ̀ nísìn, takbiratul ihram, ẹ jẹ́ ká máa bá a, ká sì máa bá kútúbà ní mọ́ṣáláṣí. Ọmọ ìyá mi, lọ kọ́ àwọn májẹ̀mú àlùwàlá àti ìrun. Èèyàn gbọ́dọ̀ má ìmọ̀lólà dín ní ọgbọ́n òpè. Àwọn bàbá wa ní wọ́n máa ní àkékúléwu, àkékú ní irun, àkékúléwu, àkékú ní irun, ẹni Ọlọ́run bá kọ̀ ní ń kọ̀. Ọlọ́run máa kọ́ wá oníkọ̀ọ́hún, Ọlọ́run máa kọ́ wá
oníkọ̀ọ́hún.
Àwọn àsìkárò nàbàwíyà máa ṣe é, ọmọ ìyá mi, àsìkò tó wà yóò lè gbàwẹ̀. Ọ̀dọ́ nínú fẹ́ sọ fún wa pé ṣe ẹ á sọ pé ló fà á ló lè gbàwẹ̀. Àwọn àwẹ̀ súnà, lundi, jeudi, 13, 14, 15, máa gbá, ọmọ ìyá mi. Gbogbo ìyẹn ó ní ipa ńláńlá tó fẹ́ kó nígbésí ayé ẹ, ó níṣẹ́ tó fẹ́ ṣe nígbésí ayé ẹ. Ẹ̀yin òbí náà, ẹ máa bẹ àwọn ọmọ yín nítorí kí wàhálà yóò lè dínkù, wàhálà yìí kò lè dínkù. Ìyá kan ní sọ pé ha, òun torí ọmọ lòun ṣe jáde níbi tí òun lọ, ni wọ́n bá sọ fún òun pé ha, ọ padà sẹ́yìn, ó lọ mú nǹkan kan wá níbì kan. Wọ́n ṣàjúwe ibi náà fún òun, wọ́n sì sọ orúkọ ibi tóun ti fẹ́ mú nǹkan. Nígbà tóun kò nú ilé bàbá tóun jáde báyìí, ojú kan ṣù làrádùn sán, àrádùn sán, àgbàrá omi èèwọ̀ wá lọ. Òun ti rí pé àrádùn ti pa òun jọ náà nítorí ọmọ ló ṣe jáde bẹ́ẹ̀. Ọyẹ èyẹ ẹwọ dídí wàhálà tó ṣe o. Kò sọ fún ọmọ ẹ pé kó kírun lé, kò sọ fún ọmọ ẹ pé kó ṣe àsìkárò lé, kò gbọ́ ọmọ ẹ sílé kéwú kó kéwú, kó kọ́ Kùránì, kó lè máa wá kàánú lé ẹ̀ kí wàhálà ó lè jìnnà sí. Àjẹbáwò Kùránì wà lọ́dọ̀ ọmọ wọn dájẹ́ kan ń dààmú àjẹ́ pàápàá tiri, ó ti mọ̀ pé ah, eléyìí lọ̀gá mi òun ni. Gbogbo àwa tá à ń ṣe wàlímà lọ, ṣe wàlímà lọ, kò tí ì tó bẹ́ẹ̀ o. Ẹni àwọn ọmọ kí wọ́n máa ka Kùránì náà lé, kí wọ́n máa ka fún inú lé. Ọlọ́run yóò yí àwọn ọmọ fún wa o.
Àmín.
Ọlọ́run ó wò wọ́n o.
Àmín.
Ọlọ́run ó fún wọn lálùbáríkà.
Àmín.
Àwọn ọ̀dọ́ wa, ẹ jẹ́ ká pa wọ́n láṣẹ ìjọsìn, kí wọ́n máa sin lọ́hùn, kí wọ́n máa ṣe ìbádà púpọ̀. Pẹ̀lú bọ́n bá ṣe èyí, ìgbésí ayé wọn yóò rọrùn. Wàhálà ìgbésí ayé wọn rọrùn. Àwa tá a jẹ́ òbí náà pàápàá, wàhálà wa ò mọ níwọ̀n, wàhálà wa ò ní pọ̀. Ẹni tó bá súnmọ́ Ọlọ́run, tó bá pọ̀ Ọlọ́run, Ọlọ́run ó gbàdúrà ẹ̀ náà ni. Ọdún tí ń lọ parí o, máa ń fọmọ ẹ lẹ̀ kó máa lọ buwátì kiri o. Ẹ̀yin ẹ̀ máa ní náà, àwọn ọmọ kí wọ́n máa ṣe fàájì, àsìkò wọn ni wọ́n wà. Yóò bá tiẹ̀ jẹ́ láyé, yóò tún bàjẹ́ lọ́run. Àsìkò wọn kò sí lásìkò tiwa. Má jẹ́ kó ṣe o. Nígbà tí ò ti sí ìyẹn, ò sínú ẹ̀sìn, ìsì máa ń bẹ̀ ẹ̀sìn jẹ́ ni. Àwọn ọ̀dọ́ mùsùlùmí, wọ́n máa lọ buwátì kiri, wọ́n máa gbé mọ́tò kiri. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n lọ ṣàṣìdán kiri kọ́dà. Ẹ dákun, ẹ dáàbò bo àwọn ọmọ yín. Àwa ọ̀dọ́ káwa náà sì gbọ́ràn, nítorí tó o bá ṣe fóbì lọ́mọ ó ṣe fún wọn náà. Ọlọ́run ọba aláàánú, ọba oníkẹ́, Kó fọkàn wa mọ́.
Àmín.
Kó sì forí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Àmín.
Kó jẹ́ ká dàgbà lórí ìmánì.
Àmín.
Àti ìbádà tó pé.
Àmín.
Ọlá ìpé méjì rẹ̀.
Àmín.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان رب العزة عما يصفون،
ربك رب والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر.